Bẹ́ẹ̀.
Àmín.
La ilaha illallah. Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Happy birthday to you, Adébímpé ọmọọba bẹ́ẹ̀ ọba ní Adébímpé ọmọọba bẹ́ẹ̀.
Adébímpé ọmọọba òkú yẹnu o. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mọ̀ṣẹ́ Adébímpé ọba ní bàbá ẹ̀ ọba ní í ṣe. Àkú ọdún ọ̀hún. Àrídùnnú gbogbo àgbáyé adúdú màràdọ́ àrẹwà obìnrin. Òṣọdún ọdún yìí kọ́ yóò jẹ́ òṣèré ìsìn nínú owó, nínú ọlá, nínú àtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Olódùmarè ò ní jáyé eré òpolúkúrú muṣu ọmọ ọbẹ̀ ọbẹ̀ ní ibẹ̀ṣọ àtẹ́lẹsẹ̀ ní ibẹ̀ náà. Àrídùnnú gbogbo àgbáyé ayé gbádùn ní Olódùmarè ajé ó gbádùn ayé. Adébímpé o, ọ̀nìrìn ní bèbí ẹ̀wọ̀n, ọ̀nìrẹ̀lẹ̀ á sì mọ̀gà ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹsẹ̀. Olódùmarè ò ní í yọba ọ̀hún. Inú rẹ̀ máa dùn, ọkàn rẹ̀ máa balẹ̀, ojú rẹ̀ ò ní fọ́ o mọ́. Etí rẹ̀ ò ní di. Olódùmarè ò ní jẹ́ ọ̀yàwèrè nígbà àkọ́kọ́ nílà àkísà kẹ́yìn aṣọ. Ọjọ́ débi bá palẹ̀ òní sí nílé o, ọmọ yèrè bá dé o. Ọjọ́ débi bá pọ̀nà nírìn lọ́nà. Ayé rẹ̀ ò ní polúkúrúmuṣu nílàlà láyé. Ọ̀rọ̀ ìmọ̀ràn ìlà lédè àti ìfọyín sẹ́nu kátúntò ẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ò ní bọ́ máa ráyé nínú. Ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀ sì mọ́gà. Ọ̀ní sùjẹ́ o, ọ̀ní tọ̀jẹ́, ọ̀ní ìyàwó èrè. Ayé ń gbádùn rẹ̀, Olódùmarè ayé ó gbádùn ayé. Mo àbí kankan lọ sí Jèrè Èkìtì ní ọmọ ọba o. Mo forí balẹ̀ forí adé o. Kórí ó jẹ́ oṣù ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó lọ́mọ wa. Ìjẹ̀rẹ̀ Èkìtì yá o. Ọmọ wa o, ọmọ ẹkùn ni wọ́n kò rí kí àwọn bàbá àtọ́bí ọlọ́mọ Èkìtì kẹta ọmọ níyàn àná o. Ọmọ ọlọ́sùn dá ọ̀run, ọmọ òmùdá sílẹ̀ mọ́gun ẹnu pani, ọmọ bá gbà mí, ẹyẹ gbà mí, àgbàgbà fíafíà lápá báàrí. Ọmọ
Ìbílẹ̀.
Ẹlẹ́dẹ̀ òwú rẹ̀ ni wọ́n kọrí kì í sọ̀rọ̀ tóbi ọlọ́mọ Olódùmarè ò ní jọ̀rọ̀ àríyá ọ̀ní ìyàwó èrè wo. Àbí kìkì yálẹ́dẹ̀ láti ní ayé rẹ̀ ní kúlíkúlíṣù àìkókó ẹ̀kọ́ àìkókó àjà àìkókó ẹ̀ òní yàwó ayé rẹ̀ ò ní bọ̀jẹ̀. Ìwọ máa lórí wàá máa bọ̀ rí ìwọ máa rí tiẹ̀ ṣe ìwà àti ẹ̀gbọ́n wàá ti gbó wàá jẹ́ àwọn great grandpa ẹ lọ. You see blessing upon blessing upon blessing upon blessing. Ilé ńlá ni owó rẹ̀ òun ní yàwó rẹ̀ ojú ẹ̀ ò ní fọ́ etí ẹ̀ ò ní dí ìwà máa yọ orí wàá máa bọ̀ rẹ̀ ìwà máa rí bá ti ṣe wàá máa rọ̀nà gbégbà inú ọmọ dùn ọkùnrin á máa balẹ̀. Adébíyìnká o ẹ̀ka rí wọn ẹ̀rísà mi mọ̀ lẹ́kọ̀ọ́ sí àdúrà tí fùjẹ́ ká Adébíyìnká ọmọ yèrè bá dé o. Ọkọ ọdún o akúyẹ̀dún o àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn ìmọ̀ṣẹ́ láti lónìí kí n gba ìgbókù oko àìkókò àgbà àní gbọ́ fún ẹ ìlú ẹ ọtún ọkọ̀ ọdún wàá tẹ̀gbọ́ wàá tẹ̀gbọ́ ọ̀ní fẹ́lẹ́ yìí ṣàṣewọ́ wàá inú ṣe yìí wàá fẹ́yìn gbọ́mọ̀ ojú ẹ̀ ò ní fọ́ ọjọ́ tó bí wọ́n parí ọ̀ ní sínú ilé. You will not lack of good things. Ìwà máa lórí wàá máa borí blessing upon blessing ló máa ṣẹlẹ̀ sí ẹ. Àgbẹ̀ ọmọkùn náà dà ọmọkùn náà rẹ̀ o. Adébímpé ẹgbẹ́ ọmọkùn náà dà ọmọkùn
Náà rè ọmọkùn náà dá, ọmọkùn náà, ọmọkùn náà dá.
Ọmọkùn náà rè ọmọkùn náà dà ọmọkùn náà rè. Ìlà ó ti ṣe èyí sí o Èkìtì kété, Èkìtì kété, Èkìtì kété. Ìlà ó ti ṣe èyí sí o Èkìtì. Ẹjọ́ ojó, ẹjọ́ ojó,
Ẹjẹ́ òjò,
ẹjọ́ ojó. Mo ní pé òjò
látàná ẹjẹ́ òjò, ẹjẹ́ òjò, ẹjẹ́ òjò, ẹjẹ́ òjò.
Ẹjọ́ ojó, ọlọ́mọ òjò
Látàná ẹjẹ́ òjò. Ọmọ àbíjíjọ́ rẹ̀ yán.
Ọmọ láyò mi.
Ayò ayò ní àtijọ́ ayò.
Ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò. Ọmọ bá òjò látàkọ́ ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò. Ẹ̀jẹ̀ odò. Ọmọ bá òjò látàkọ́ ẹ̀jẹ̀ odò. Kò tó ọmọ àbíjíjó. Odò kò tó ọmọ àbíjíjó. Odò kò tó ọmọ àbíjíjó. Nígbà ó ti ṣe èyí sí o Èkìtì kété, Èkìtì kété, Èkìtì kété. Nígbà ó ti ṣe èyí sí o Èkìtì kété, Èkìtì kété. Ọmọ ẹkùn náà gbà, ọmọ ẹkùn náà, ọmọ ẹkùn náà gbà, ọmọ ẹkùn náà, ọmọ ẹkùn náà gbà, ọmọ ẹkùn náà. Àtẹ́wọ́ ni mo fi àmọ̀ bọ́ọ̀bá wo. Àtẹ́wọ́ ni mo fi àmọ̀ bọ́ọ̀bá wo. Ọmọ rẹ̀, ọmọ rẹ̀, ọmọ rẹ̀, ọmọ rẹ̀. Ẹ̀yà ìjó ìjó ni mo fi àmọ̀ bọ́ọ̀bá wo. Ìjó ìjó ni mo fi àmọ̀ bọ́ọ̀bá yẹ. Ọmọ rẹ̀, ọmọ rẹ̀, yẹ ọmọ rẹ̀. Bóyá ìjó bá kú ni mo fi àmọ̀ bọ́ọ̀bá wo. Ọmọ rẹ̀.
Thank you. Thank you.
Thank you.
You're welcome.
Happy birthday.
How
I want you to do like that.
So you are doing is leg dance. So how?
Okay, ẹ wò, ẹ wò, ẹ rí pẹ́ẹ́lí ṣe ìlú ìlàdàn yẹn.
Ah, kí ni jó ni?
Oya, slow.
Dance.
Ìtàkùmọ̀ kòkò. Pápápá.